Ó mà ṣe o, ọlọ́pàá bínú yìnbọn mọ́ èèyàn mẹ́ta, kí ló fa ìbínú? Ìyẹn nìkan kọ́, ẹ̀fún àbẹ́ẹ̀dì, bàbá onílé yìnbọn mọ́ ọmọdékùnrin kan, kí lohun tó ṣẹlẹ̀? Èèmọ̀ mi-ín tún wọ̀lú nílùú Àbẹ́òkúta, ọkùnrin kan fún ìyá oníyàá lọ́rùn pa. Nílùú Ìbàdàn, èèyàn méjì bọ́ sọ́wọ́ ọlọ́pàá fún pé wọ́n ní ẹ̀yà ara èèyàn lọ́wọ́. Èyí làkójọpọ̀ àwọn ìròyìn tó jẹ́ kòṣeémágbọ́ tá a kó jọ pọ̀ fún yín láti gbọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn yìí ń bọ̀ láìpẹ́, ẹ máa bá mi ká lọ. Ìǹṣìpẹ̀tọ́ ọlọ́pàá kan tórúkọ rẹ̀ ń jẹ́ Effiong Bassey ni wọ́n lọ ṣàdédé bínú sódì o, tó sì yìnbọn lu èèyàn mẹ́ta nílùú Calabar, ìyẹn nípínlẹ̀ Cross River. Gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́, ìyẹn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ léyìí tó wà nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers fi léde lọ́jọ́ Àìkú, ọjọ́ 23 oṣù kẹta ọdún 2025, látọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Ugbo Iren, ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lówùúrọ̀ ọjọ́ Àìkú níléeṣẹ́ ọlọ́pàá kan tó wà ní Àtàpà nílùú Calabar. Ó ní Bassey padà dé láti ibi iṣẹ́ alẹ́ tó lọ́ọ́ ṣe nílé ìfowópamọ́sí kan tó wà ní Ekondo ló sì bẹ̀rẹ̀ sí ní ṣìwà-hù tó ń hu àwọn ìwàkiwà. Wọ́n ní Inspector Bassey kọ̀ láti fi ìbọn AK-47 tó wà lọ́wọ́ ẹ̀ sílẹ̀, tó sì lọ́ọ́ dúró sí ẹnu ọ̀nà àbáwọlé iléeṣẹ́ ọlọ́pàá tí kò sì jẹ́ kí ẹnikẹ́ni wọlé tàbí jáde síta. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú láti jẹ́ kí àlàáfíà jọba, ọ̀rọ̀ náà padà wàá di iṣu àtàyànyàn, ó di tọ́rọ́ fọ́n-kálẹ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ṣàlàyé. Nígbà tó yá ni àwọn ẹ̀ṣọ́ aláàbò láti Tactical Unit àti Patrol Team dé síbi ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n Inspector Bassey ṣínà bolẹ̀ fún wọn ni, tó sì yìnbọn lu àwọn èèyàn méjì tó wà láyìíká iléeṣẹ́ ọlọ́pàá náà. Ó ṣe ní láàánú pé ìbọn bá èèyàn mẹ́ta tó fi mọ́ arábìnrin kan, Ijeoma Wilson Obot, ẹni ọdún 41 tó jẹ́ ìpè Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn méjì yòókù, Charles Mkpang pẹ̀lú èèyàn mi-ín ni wọ́n sì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Iléeṣẹ́ ọlọ́pàá ní Bassey ni ó ti wà ní àhámọ́ báyìí tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà láti lè mọ ohun tó ṣokùnfà irú ìwà burúkú èyí tó hù náà. Ẹ rí i pé eléyìí gbẹnu tán. Bákan náà, èèyàn méjì mà ló ti bọ́ sọ́wọ́ ọlọ́pàá nílùú Ìbàdàn fún pé wọ́n ní ẹ̀yà ara èèyàn lọ́wọ́. Ọjọ́ wo gan la fẹ́ẹ́ sinmi ogun lọ́wọ́ àwọn tí wọ́n ń fi ẹ̀yà ara èèyàn ṣètùtù ọlà yìí? Àwọn ọkùnrin méjì kan, Ridwan Bello àti Fatai Adeleke, ní àwọn ọlọ́pàá ti mú nílùú Ìbàdàn báyìí lórí ẹ̀sùn híhu òkú tí wọ́n sì ní ẹ̀yà ara èèyàn lọ́wọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta pé àwọn afurasí yìí kò níṣẹ́ méjì o ju kí wọ́n máa hú òkú èèyàn kí wọ́n sì máa tà á fún oògùn owó lọ. Òṣìfẹ̀sọ ṣàlàyé pé Ridwan Bello táwọn èèyàn mọ̀ sí Asarailu ní ọwọ́ kọ́kọ́ bá lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2025. Alūkkóró náà sọ pé nǹkan bíi aago 2:30 ọ̀sán ọjọ́ náà ni àwọn ọlọ́pàá láti iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìyàgànkù ṣàbẹ̀wò sí ilé rẹ̀ lẹ́yìn tí olóbó ta wọ́n nípa iṣẹ́ láabi tí ẹni ọdún 35 náà máa ń ṣe. Àgbègbè Muslim nílùú Ìbàdàn ní ilé náà wà bí ọlọ́pàá ṣe ṣàlàyé. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ṣàlàyé nípa ohun tí wọ́n bá nílé Ridwan Bello tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Asarailu, ó ní lásìkò tá à ń yẹ inú ilé náà wò, a rí gbunduku ara obìnrin kan àti àwọn ẹ̀yà ara mìíràn tí wọ́n ti gé, bẹ́ẹ̀ la rí ọwọ́ àti ẹsẹ̀ pẹ̀lú àwọn egungun gbígbẹ tí wọ́n kó sínú àpò àti inú garawa. Nígbà tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, Bello sọ pé itẹ́ òkú kan tó wà ní Àwà Ìjẹ̀bú níjọba ìbílẹ̀ Àríwá ìpínlẹ̀ Ògùn lòún ti hú òkú náà. Ó tún jẹ́wọ́ pé òun ń ta àwọn ẹ̀yà ara náà fáwọn oníṣègùn kan ni. Bẹ́ẹ̀ ló mú àwọn agbófinró lọ sí itẹ́ òkú náà níbi tí wọ́n ti fi ìdí ohun tó sọ múlẹ̀. Bó ṣe jẹ́wọ́ síwájú sí i ló ṣàtọkùn bọ́wọ́ ṣe bá Fatai Adeleke, ẹni 70 ọdún 70 years, tóun náà máa ń ra ẹ̀yà ara èèyàn lọ́wọ́ ẹ̀. Adeleke náà jẹ́wọ́ pé òun máa ń ra ẹ̀yà ara òkú èèyàn lọ́wọ́ Bello ní lóòótọ́.
Ṣùgbọ́n Òṣìfẹ̀sọ sọ wípé wọ́n ti taari ẹjọ́ náà sí ẹ̀ka tó ń rí sí ẹ̀sùn ìpànìyàn nípìnlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ níṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ láti lè tún mú àwọn ẹlòmí-ín tí wọ́n tún jọ ń dúnàádúrà nínú à ń ta ẹ̀yà ara èèyàn yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá náà wàá gba àwọn tó ń ṣọ́ ìtẹ́kùú nímọ̀ràn láti máa kíyèsára ju ti tẹ́lẹ̀ lọ nítorí àwọn tó ń fi ẹ̀yà ara ṣòwò yìí. Bákan náà ló rọ àwọn awakọ̀ láti máa yẹ àwọn ẹrù tí wọ́n bá ń gbé sínú ọkọ̀ wò fínífíní láti kápá àwọn tó ń gbé òkú èèyàn kiri nínú àpò. Ìyẹn lẹ gbọ́ tẹ́ ẹ sọ pé háà ó ga o, ẹ tún wáá gbọ́ ìròyìn eléyìí. Bàbá onílé yìnbọn mọ́ ọmọdékùnrin kan látàrí pé ó gbá bọ́ọ̀lù sínú ọgbà rẹ̀, ọ̀rọ̀ mà bẹ́yìn yọ. Níṣẹ́ ni ọ̀rọ̀ di gbàmígbàmí ní agbègbè World Bank nílùú Owerri, olúùlú ìpínlẹ̀ Imo, bí bàbá onílé kan tí wọ́n porúkọ rẹ̀ ní Donald Mbamah ṣe ṣínà ìbọn bolẹ̀ fún ọmọdékùnrin kan tó gbá bọ́ọ̀lù sínú ọgbà rẹ̀. Bàbá náà ni wọ́n sọ pé ó yìnbọn mọ́ Paul Victor, ẹni ọdún 16, nítorí pé ọmọ náà wọ inú ọgbà rẹ̀ láti lọ́ọ́ mú bọ́ọ̀lù rẹ̀ tó jábọ́ síbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lọ́jọ́ Ajé ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025 tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, Paul ti wà nílé ìwòsàn ìpínlẹ̀ Imo tó jẹ́ Imo State Specialist Hospital tó wà ní Umuguma níbi tó ti ń gba ìtọ́jú, àmọ́ tó wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Ará àdúgbò tó wà ní agbègbè náà, Justin Madu, sọ pé Paul ń gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nígbà tí bọ́ọ̀lù náà ṣàdédé ré jábọ́ sínú ọgbà ilé ẹ̀kọ́ bàbá náà. Ilé ẹ̀kọ́ bàbá náà, Par Excellence Nursery and Primary School, ní bọ́ọ̀lù Paul jábọ́ sí tó sì wọ inú ọgbà náà lọ láti lọ́ọ́ mú un. Nígbà tí Paul lọ́ọ́ mú bọ́ọ̀lù rẹ̀ ní arákùnrin Mbama ṣàdédé yìnbọn lù ú tí wọ́n sì sáré gbé ọmọ náà lọ sílé ìwòsàn Imo State Specialist Hospital tó wà ní Umuguma. Níṣẹ́ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbàdúrà pé kí ọmọ náà má kú. Madu fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá láti àgọ́ ọlọ́pàá New Owerri Police Division ti náwó gan bàbá onílé náà. Ará àdúgbò míì tó sọ̀rọ̀ pé Paul kò wọ inú ọgbà Mbama bí kò ṣe pé ó gun fẹ́ǹsì ọgbà ilé náà tó sì sọ fún bàbá náà pé kó gbé bọ́ọ̀lù òun fóun. Àmọ́ dípò kí Mbama gbé bọ́ọ̀lù fún Paul, níṣẹ́ ló lọ́ọ́ fàbọn yọ láti inú iyàrá rẹ̀ tó sì yìn ín mọ́ ọmọ náà. Olórí àwọn ọ̀dọ́ tó wà ní agbègbè náà, Kenneth Ozioma, sọ pé àwọn ti lọ́ọ́ wo ọmọ náà nílé ìwòsàn tí àwọn sì tún ti ṣàbẹ̀wò sí àgọ́ ọlọ́pàá tí bàbá náà wà. Ó ní òun ń sa gbogbo ipá òun láti rí i dájú pé àwọn ọ̀dọ́ kò dá wàhálà sílẹ̀ ní agbègbè náà nítorí pé ọ̀pọ̀ wọn ní ìṣẹ̀lẹ̀ náà bí nínú púpọ̀. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, Henry Okoye, sọ pé Donald Mbama, ẹni ọdún 64, ti wà ní àhámọ́ àgọ́ ọlọ́pàá ní Owerri Police Command. Okoye sọ pé àwọn máa fa Mbama lé àwọn ọlọ́pàá tó máa ń ṣe ìwádìí àwọn ọ̀daràn lọ́wọ́ fún ìwádìí tó péye lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó fi kún un pé àwọn ń ṣiṣẹ́ láti rí ìbọn tí Mbama yìn lu ọmọ náà gbà tí àwọn sì máa gbé e lọ sílé-ẹjọ́ láìpẹ́ yìí. Ẹ rí i pé eléyìí tún pakasọ. Ìròyìn tó gbẹnu tán gan-an lélẹ́yìí pé ọmọ kékeré gbá bọ́ọ̀lù wọnú fẹ́ǹsì èèyàn, ṣó wàá tó ká tìtorí ẹ̀ yìnbọn bá ọmọ náà. Ṣùgbọ́n ó báríbakú àwọn ìròyìn yìí òun ni èyí tó wáyé ní agbègbè Òkè Sókòrí nílùú Abẹ́òkúta tí í ṣe ìpínlẹ̀ Ògùn, níbi tí arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Sodiq Ọláìfá ti fún arábìnrin kan pa látàrí àríyànjiyàn kan tó wáyé láàrin àwọn méjèèjì. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé ní ìrọ̀lẹ́ ọjọ́ 1 oṣù kẹta ọdún 2025 ní nǹkan bíi aago 8 àṣálẹ́ nígbà tí Ọláìfá, léyìí tí wọ́n sọ wípé ó ti mu àwọn nǹkan lóríṣìíríṣìí, ìyẹn àwọn oògùn olóró lóríṣìíríṣìí bíi Colorado, ni ó bá bẹ̀rẹ̀ sí máa ṣi àwọn ìwà hù. Ẹni tọ́rọ̀ náà ṣojú ẹ̀ sọ wípé Ọláìfá ló lọ́ọ́ bá arábìnrin tó fún lọ́rùn pa náà tórúkọ rẹ̀ ń jẹ́ Ṣórónkẹ́ Kẹ́misọ́lá Kẹ́mi, léyìí tó fa wàhálà láàrin wọn, tí wàhálà náà sì di rògbòdìyàn níbi tí arákùnrin yìí tó ti mú arábìnrin náà látẹ̀yìn tó sì fún un lọ́rùn pa. Àwọn tó wà ládùúgbò ọ̀hún sọ wípé ìròyìn náà tàn kálẹ̀ ní kété tí wọ́n ti gbọ́ wípé arábìnrin ọ̀hún kú.
Arábìnrin ọ̀hún ló bẹ̀rẹ̀ sí máa po nǹkan funfun lẹ́nu títí títí tó fi gbẹ́mìí mì. Ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Abiodun Kari, sọ wípé ọ̀rọ̀ tó wáyé yìí ó jẹ́ ohun tó yani lẹ́nu. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó kọni lóminú púpọ̀, àti wípé kí ló dé tírú àgbàlagbà ọkùnrin bẹ́ẹ̀ ni ó sì ń hùwà ká máa mú oògùn olóró, èyí tó jẹ́ wípé àṣìlò oògùn àti ohun tí kò dáa tó. Lára ohun tó ní arákùnrin yìí mu ní àwọn ohun mímu àti egbòogi míì tí kò dáa fún ara bíi Colorado àti àwọn ọtí líle míì léyìí tó mú kó ṣìwàhù. Wọ́n ní látàrí àwọn nǹkan olóró èyí tó ti fà sára yìí, òun náà ló jẹ́ kó mú obìnrin náà látẹ̀yìn. Ṣàdédé, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ló jẹ́ pé obìnrin yìí ń lọ tó sì lọ́ọ́ kọlu obìnrin náà. Ṣùgbọ́n nígbà tí obìnrin náà bojú ẹ̀yìn láti sọ fún un pé báwo ló ṣe kọlu òun, ni ọ̀rọ̀ bá di gbọ́nmi-sí omi ò tó, ló bá ta mọ́ obìnrin náà, tó sì mú obìnrin náà tó fún un lọ́rùn pa títí tí arábìnrin náà fi gbẹ́mìí mì. Bó tilẹ̀ jẹ́ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arákùnrin náà, ṣùgbọ́n ṣó lè dá ẹ̀mí tó ti lọ padà? Àbálọ àbábọ̀ ọ̀rọ̀ ọ̀hún, òun náà ló fi jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ṣetán láti ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ ohun tó fà á èyí tí arákùnrin náà tó fi hurú ìwà tó hù yìí. Ọ̀pọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ kàyééfì mérìíìírí tó ń wáyé ló jẹ́ wípé púpọ̀ nínú wọn, wọn á máa sọ wípé látàrí oògùn olóró tí wọ́n mu ló jẹ́ kí wọ́n máa ṣìwàhù. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn èèyàn tí ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró àti ṣíṣe fàyàwọ́ egbòogi olóró ti tẹ̀ lórí àwọn ohun tí kò bára rẹ́ tí wọ́n ń mu. Ṣùgbọ́n bí ìjọba ṣe ń gbìyànjú tó láti wá gbódẹ̀kun ti àwọn ìwà ìbàjẹ́ yìí, bẹ́ẹ̀ ló tún ń peléke sí i. Gbogbo àwọn ìwà bíi igbó mímu àti àwọn oògùn olóró míì ní àwọn àjọ tọ́rọ̀ kàn ni wọ́n ń gbé ìgbésẹ̀. Arábìnrin yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ní àwọn ọmọ tó fi sílẹ̀ tó jáde láti wá káràkátà àti jíjẹ mímu lọ, ṣùgbọ́n tó ṣàdédé pàdé ikú òjijì lọ́nà àìròtẹ́lẹ̀. Ṣe rí i pé àwọn ìròyìn yìí, àwọn ìròyìn tó gbẹnu tán ni o. Gbogbo àwọn ìròyìn yìí ní iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní kíkún lórí wọn láti lè fojú àwọn aṣebi àti àwọn tí wọ́n hùwà ìbàjẹ́ náà hànde, kí wọ́n sì gbé wọn lọ ilé-ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí àwọn ìṣẹ̀lẹ̀ náà. Púpọ̀ àwọn èèyàn ló kọminú lórí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń lọ wú àwọn èèyàn tí wọ́n ti sin ní àwọn ìtẹ́kùú, táwọn kan sì ń di ẹ̀bi ọ̀rọ̀ náà lé àwọn tí wọ́n ń ṣọ́ ìtẹ́kùú náà lórí. Wọ́n ní àwọn náà wà lára àwọn tó ń gbàbọ̀dè tí àwọn èèyàn fi ń wá láti wáá jí òkú àwọn tí wọ́n ti sin ní itẹ́ náà gbé lọ. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń gbowó kọ́bẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n wá ń ṣiṣẹ́ láabi náà nítorí owó tí wọ́n ń gbà, tí wọ́n sì ń fún wọn láàyè láti máa wá wú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ti sin pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkú tí wọ́n sì sin náà ló jẹ́ wípé púpọ̀ nínú wọn ni wọ́n kú láìtọ́jọ́, tí ẹlòmíín sì dá ọmọ sílẹ̀ lọ. Àwọn mọ̀lẹ́bí míì lérò wípé òkú táwọn sin ṣì wà nínú kòtò, láìmọ̀ pé àwọn kan ti wá wá gbé e láti lọ́ọ́ fi ṣe ètùtù ọlà. Ọjọ́ wo la fẹ́ẹ́ sinmi? Ẹni tó wà láyé ń jáyà kó má bàa pa òun fòun ṣètùtù ọlà. Ẹni tó ti kú náà, wọ́n tún ń lọ láti tún máa lọ wú òkú máa lò ó fún ètùtù ọlà. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í kọminú lórí eléyìí, tí wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tí wọ́n ń ṣọ́ itẹ́ láti rí i wípé ààbò tó péye wà fáwọn òkú tí wọ́n bá ń sin sáwọn itẹ́ náà. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín hàn lórí àwọn ìròyìn tá a kó jọ pọ̀ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí Méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mórè.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.